Ọ̀daràn 53 lọ́wọ́ ọlọ́pàá tẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìjà olóró lọ́wọ́ wọn. Kò dín ní àwọn afurasí ọ̀daràn 53 tọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Enugu tẹ̀ fún onírúurú àwọn ìwà ọ̀daràn. Nígbà tó ń sọ̀rọ̀ lásìkò tí wọ́n ń fojú wọn hàn ní olú iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún, kọmíṣánná ọlọ́pàá ibẹ̀, Ọ̀gbẹ́ni Kanayo Uzuegbu, ní lásìkò táwọn ọlọ́pàá ń dọdẹ àwọn olubi ẹ̀dá náà kiri, èèyàn márùn-ún tí wọ́n ti mú nígbèkùn ni àwọn rí tú sílẹ̀. Ìbọn oríṣiríṣi tó ń lọ bíi 28, ọta ìbọn 30 tí wọn kò tí ì lò rárá, ọkọ̀ 25, ọ̀kadà 16 àtàwọn nǹkan míì tí wọ́n fi ń ṣiṣẹ́ ibi ni wọ́n gbà lọ́wọ́ àwọn afurasí tọ́wọ́ tẹ̀ káàkiri ìpínlẹ̀ ọ̀hún. Uzuegbu ní pẹ̀lú bí àwọn agbófinró ṣe gbọn ìpínlẹ̀ náà yẹ́bẹ́yẹ́bẹ́ láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn báyìí, ó dájú pé omi àlàáfíà ìlú náà ti tòrò, kò sì sí ìfòyà fẹ́nikẹ́ni láti máa bá ọrọ̀ ajé wọn lọ mọ́. Ó fi kún un pé ìwádìí àwọn ti fi hàn pé púpọ̀ àwọn ìwà ọ̀daràn táwọn èèyàn náà ń hù, pàápàá jùlọ ìjínigbé, ló jẹ́ pé lásìkò tí ọwọ́ bá ti pa, tí ẹsẹ̀ ti pa ní àwọn ẹlẹgbẹ́ òkùnkùn tí wọ́n wà nídìí ọ̀rọ̀ náà máa ń ṣiṣẹ́ ibi wọn. Ó ní bó tilẹ̀ jẹ́ pé gbogbo akitiyan táwọn ṣe yìí kò sọ pé ìwà ọ̀daràn ti kásẹ̀ nílẹ̀ tán pátápátá ní ìpínlẹ̀ àwọn o. Ọ̀gá ọlọ́pàá yìí ní kò ní sí ìsinmi fáwọn ọ̀bàyéjẹ́ nípínlẹ̀ náà àfi tí wọ́n bá dẹ́kun ìwà aláàbí wọn. Ọ̀gá ọlọ́pàá yìí wá fi àwọn aráàlú lọ́kàn balẹ̀ pé òun ti pa á láṣẹ fáwọn olórí ẹ̀ka tó ń gbógun ti ìwà ìjínigbé láti túbọ̀ sapá wọn kí wọ́n lè mú ìdínkù bá ọ̀rọ̀ à ń jí èèyàn gbé fi gbowó tàbí fífi èèyàn ṣètùtù ní ìpínlẹ̀ Enugu. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.